Lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, òun ni Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́, ni ó máa jọ àwọn Ọ̀yọ́mèsì, ìyẹn ọ̀kan nínú àwọn olóyè méje tí wọ́n jẹ́ Ọ̀yọ́mèsì tí wọ́n ń fi Aláàfin jẹ, tó sì tó láṣẹ láti rọ Aláàfin lóyè, ló máa fi méjì nínú wọn ló jọ wọ́n lójú tó dá wọn lọ́lá nígbà tí kábíyèsí tó ra mọ́tò bọ̀gìnì olówó ńlá tó rà á fún àwọn méjì nínú àwọn Ọ̀yọ́mèsì náà, tó sì jẹ́ pé kàyéfì ńlá ló jẹ́ fún àwọn àgbà àjòyè náà, nítorí pé wọn ò tiẹ̀ retí irú oore ńlá bẹ́ẹ̀ látọ̀dọ̀ ikú bàbá yèyé. Ǹjẹ́ àwọn olóyè méjì ló ní méjì wo là ń sọ nínú àwọn Ọ̀yọ́mèsì? Àwọn mà ní Àgbàkin, ìyẹn olóyè Àṣìmíyù Alákà, àti Sàámù ìlú Ọ̀yọ́, olóyè Lámìdí Oyèwálé. Àwọn méjèèjì òní Aláàfin Ọ̀yọ́ ìlú màdálọ́là lọ́jọ́rùú tí í ṣe Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tó ra mọ́tò olówó ńlá fún wọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ pé kábíyèsí ó kàn ránṣẹ́ sí olóyè Àṣìmíyù àti olóyè Lámìdí Oyèwálé ní ìpè ká yọjú sóun ní gbàgede ààfin, nítorí pé òun fẹ́ rí wọn. Ṣé àwọn Yorùbá sì ní Aláàfin pè òun dífá, bífá bá fọrí tálàáfin fọrí ńkọ́? Níṣe ni wọ́n ní olóyè Lámìdí àti olóyè Àṣìmíyù wọ́n sáré fi nǹkan tá ń ṣe sílẹ̀ láti gbọ́ ọ̀dọ̀ kábíyèsí lọ, nítorí pé wọ́n rò pé ọ̀rọ̀ kan tó jẹ́ pàjáwìrì ló fẹ́ bá wọn sọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ààfin, ẹni kábíyèsí máa fa kọ́kọ́rọ́ mọ́tò yọ tó sì fi lé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀bùn tuntun. Ní ṣe ni kábíyèsí àti àwọn èèyàn bíi ayaba Abíwùnmí Owóadé àti amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì, personal assistant, ẹni ọ̀wọ̀ Ọládélé Kọ́ládé, ní àwọn náà kọ́wọ̀ọ́rìn pẹ̀lú kábíyèsí láti fún àwọn ìjòyè ńlá méjì yìí ní ẹ̀bùn pàtàkì, tó sì jẹ́ pé Mọ́gàjí Adédiwúrà Owóadé tó jẹ́ mọ́gàjí agboolé kábíyèsí olùgbàdúrà lórúkọ kábíyèsí fáwọn Ọ̀yọ́mèsì méjì náà àti ẹ̀bùn tí wọ́n gbà pé kò ní jẹ́ pósí ikú wọn. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdí tí Aláàfin Ọ̀yọ́ tó fi dá Ìbà Sàámù àti Àgbà Akínlọ́lá òun ni bí wọ́n ṣe dúró tì nínú àwọn Ọ̀yọ́mèsì méje. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nítorí pé àwọn Ọ̀yọ́mèsì márùn tó kù wọn ò fẹ́ kí kábíyèsí di Aláàfin tó ń takò, èyí ló jẹ́ kí kábíyèsí mọ rírì àwọn méjèèjì tí wọ́n dúró tì, tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yóò rán yín létí pé ẹni tí àwọn Ọ̀yọ́mèsì náà tí olórí wọn Báṣọ̀run ìlú Ọ̀yọ́, ìyẹn olóyè Yusuf Ayọ̀ọ́lá, tó fẹ́ kó di Aláàfin Ọ̀yọ́ tó mú ẹni ọmọọba Lukman Gbadegẹṣin, ṣùgbọ́n tó jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé kò gbà fún wọn, tó fi lọ yan ọba Akeem Abímbọ́lá Owóadé, tó sì jẹ́ pé nítorí pé Sàámù àti Àgbàkin yìí àwọn ló dúró ti kábíyèsí ló jẹ́ kó mọ fẹ̀mí ìmoore hàn sí wọn, tó sì fi mọ́tò olówó ńlá tó fi dá wọn lọ́lá nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí.